Sìn wọ́n wáyé.
Àdániwáyé, jọ̀wọ́ má jẹ́ sìn wọ́n wáyé.
Àdániwáyé, jọ̀wọ́ má jẹ́ sìn wọ́n wáyé.
Àdániwáyé.
Ọlọ́run o, má dojú àdúrà tì mí lórí ọmọ yìí, òun nìkan ni mo bí. Ọlọ́run, ṣàánú mi lórí rẹ o.
Ọlọ́run, ṣàánú fún mi, bá mi gbàdúrà rẹ̀ lórí rẹ̀. Ó ṣàmù pé ilẹ̀ nìkan àyàfi wọ Ọlọ́run, wá ṣàánú fún mi lórí ọmọ yìí. Ọlọ́run, ṣàánú fún mi, ṣàánú fún mi.
Yàwó àlá.
Sàlámà alaikum.
Wa alaikum salam.
Ọmọ yìí náà láti mú bọ̀ wá láti parí rẹ̀.
Abẹ́ wọ́n lọ ṣe gbàdúrà yín. Àti ìgbà sómi ọ̀hún náà ni.
Omi náà ni.
Ìyá rẹ̀ kọ́.
Èmi náà ni.
Àwọn náà ni.
Ẹ̀yin náà rẹ̀ bí.